And giving those that need a bit of help, to them, giving school bags, sandals, textbooks, school uniforms, and other things. So we are starting now. But before we start, I would like to appreciate the principal of this school. Please, can you all give her a round of applause? Because without the principal's permission, we will not be here today. I also want to appreciate the vice principal that helped us to be able to make today also a successful program. I also thank the Almighty God, and I appreciate everyone that came with me. God, I will clap for yourself. Give yourself. Thank you. Somebody come out and tell me what you think that World Mental Health Day is all about. Just someone that is bold. Come to the front. Some people raise up their hands. So if you know you know anything about World Mental Health Day, just come forward and say, come please. Tell us your name and come forward.
The world mental health deal with depression.
Okay.
Deal with depression. And to know that all people are going through, they are not the first person that is going through.
Thank you very much. Any other person? Okay. Please give him a round of applause. So, he said it's all about your mental health, your mentality. And the topic for today is mindfulness and mentality.
Now that there is time. Because we as human beings, we feel that we have all the time in the world. But we see that time is running and time goes by really, really fast. So I want us now, now that we have the time, I want us to know in our heads and in our brain that substances, in whichever form that they come in, it is not good for our mind and for our mentality, because it's going to destroy us one way or the other. And I know that the society tries to pin it that kò sí nǹkan kan bẹ́ẹ̀, tó bá fa kínní yìí kò sí nǹkan kan bẹ́ẹ̀, ó máa jẹ́ kó wà okay ni. Most of the people tá a máa ń rí ní admission, wọ́n á sọ pé ẹ̀gbọ́n àdúgbò kan ló introduce wọn sí, àbáwọn ọ̀rẹ́ wọn ní kinní kan, kò sí nǹkan kan tó fi ń ṣe wọ́n. Down the line, wọ́n sì máa admit wọn ni. Torí wọ́n bẹ̀rẹ̀ sí máa rí nǹkan tí ẹlòmíì ò rí, wọ́n bẹ̀rẹ̀ sí máa gbọ́ ohùn tí ẹlòmíì ò gbọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa rí pé ara wọn kò balẹ̀ tí wọ́n bá mú kinní yẹn. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá dẹ̀ ti bẹ̀rẹ̀, á dàbí pé ó kàn jẹ́ kán feel cool, kán feel normal ni. So ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀ yín. If you want to keep your mental health intact, the best thing that you can have now is to have the best mentality, and that is that your future is in your hands. Do not waste it and become subject or become a slave to all these substances. Àwọn ẹnìkan tó yẹ pé wọ́n ó rí iṣẹ́ lẹ́yìn 3 years tí kò sí ríṣẹ́, but tó yẹ pé ó ti mu ọtí, ó dẹ̀ ti di olólùfẹ́, ọtí yẹn ti di olólùfẹ́, kò lọ resume sí iṣẹ́ yẹn o, kò lọ resume sí àtọ̀, ọtí yẹn ló ń bá ká tó ń mu. So ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín ni, mo dẹ̀ fẹ́ràn yín. Gbogbo kinní tí àwọn èèyàn mu tó dàbí pé kò sí kankan tó ń ṣẹlẹ̀, ìwọ̀nba ń ṣẹlẹ̀ o. A rí i pé tẹ bá wá sí Ìdó tí mo ti ń ṣiṣẹ́, most of our patients wọ́n máa ń gbé wá, a rí i pé wọ́n ti drop out kúrò ní school, kúrò ní university, àbáwọn míì gan ò parí secondary school, and most of them are in the senior class, tó jẹ́ pé bóyá díẹ̀ ló kù, kíní yẹn ló máa gba time wọn lọ, tẹ́ pé ìyẹn ni wọ́n á máa mu tí wọ́n á máa bá ṣe. Ẹ jọ̀ọ́, a fẹ́ràn yín ni. To keep your mental health intact, please have the right mentality that these substances are no-go area at all, at all. And peradventure that you've already started, bóyá wọ́n ti introduce ẹ sí ni àbó ti fà á tó sọ pé kò sí kankan tó fi ṣe mí, mo kàn kú ni mo wà òkè ni. Down the line o, òun ṣègbà tí ọba bẹ̀rẹ̀, ó máa readjust àwọn chemical kọ̀ọ̀kan ní ọpọlọ ni. Àwa gẹ́gẹ́ ni wọ́n á ní àrùn ọpọlọ. Ẹ jọ̀ọ́, tó yẹ ká ti bẹ̀rẹ̀ ni, ẹ jẹ́ ká fi sílẹ̀ kí a má ṣe mọ́. Tó bá lè jẹ́ pé àti bẹ̀rẹ̀ ni, there is no point trying at all. Because he said that the worst smoke that a chain smoker has ever smoked is the first cigarette that he smoked. So the worst thing that you can do is the first one, because to stop is really, really difficult. So I pray that God will help us, and I will sang in school anthem that God bless Ado Grammar School and God bless us. I pray that as we enter and we look ahead into our future, I pray that everything that we have in mind will come to pass in Jesus' name. And that we will be the best in our families in Jesus' name. And we will start a new generation for ourselves, oh, in Jesus' name. Happy World Mental Health Day. Ẹ ṣé gan fún àkókò tí ẹ fún wa. Thank you very much.
Thank you very much, ma. I want us to sing a song. I love to sing. So everywhere I go to, we must sing. We are about to rounding up. And as you are seated, and for those that are standing, so I want us to sing this song, if you know it. We are the chosen generation.